Daddy mi ti kú o.
Kò sẹ́bí, kò sára o, a pè kò sẹ́bí o, bàbá mi ti lọ o.
Fídíò tẹ ṣe yẹn, kí lẹ̀ ń fi fídíò yẹn sọ ńgbà tẹ ṣe?
Ah.
Ìgbà tí sickness Bàbá Sùwé máa bẹ̀rẹ̀ yẹn, bí eré bí àwàdà ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn, bóyá partial stroke la máa pè torí.
Ètò ẹ̀ kásẹ̀.
Níjọ́ tí daddy máa ṣaláìsí mi, mo ṣàpọ̀ di ọ́ mi mú gan, wọ́n á wojú mi báyìí, wọ́n fẹ́ sọ bọ̀, wọn lè sọ. Wọ́n á gbé wọn sọ́wọ́ mi náà, wọ́n á ní, "Ah, daddy, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n á wò mí tó ẹsẹ̀kẹsẹ̀ bí daddy ṣe dákẹ́ sí mi lọ́wọ́ nìyẹn.
Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń mutí, kò ń mu sìgá, ṣùgbọ́n pé tó bá ní èèyàn láìkí obìnrin.
Ọkùnrin tó bá dáa, tó bá gbajúmọ̀ láwùjọ, òun ní yàlè.
Kò sẹ́bí o, a pè kò sára, bàbá mi ti lọ o.
Kò sí sinimá náà tó fẹ́ jáde tí wọn ò ní lójú yìí ń bẹ̀. Ó panilẹ́rìn-ín. Ṣùgbọ́n ní àsìkò tó máa kú, fọ́nrán ọmọ kékeré kan lẹ kọ́kọ́ rí ní ọdún yẹn.
Kò sẹ́bí, kò sára o, a pè kò sẹ́bí o, a pè kò sára, bàbá mi ti lọ o. I always love this man.
Fídíò tẹ ṣe yẹn, kí lẹ̀ ń fi fídíò yẹn sọ ńgbà tẹ ṣe?
Ah, mo jẹ́ káwọn èèyàn mọ̀ náà ni daddy mi ti ṣaláìsí, pé mi dẹ̀ rí anybody. Ìgbà tó ń ṣàárẹ̀, àwọn ẹ̀sà mi lè ní mo ríyàn because àwọn tó súnmọ́ wọn tí mo expect pé mo máa rí, mo rí wọn rárá.
Ẹ rí wọn. Ẹ tún wo ojú tẹ fẹ́ wò lẹ́gbẹ̀ẹ́ mi. Ní nǹkan bí ọdún tó ti pẹ́ sẹ́yìn, ẹ máa máa rí àwọn náà dáadáa nínú eré.
Orúkọ mi ni Ayọ̀délé, tí gbogbo èèyàn mọ̀ sí Sùwé, ọmọ pàpá mi lọ́sàn-án, Sùwé mi lóru. That means pé ọmọ ní àárọ̀, lóru.
Lọ́rọ̀ kan, ìyàwó Bàbá Sùwé ni yín.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ Bàbá Sùwé la fẹ́ sọ. Babátúndé Omídínà.
Sabe quem é lesbiana?
Safabiena le spane le sebiena.
Tá bem, diga pra mim quem é lesbiana.
O tabia pra mim, fanana pra mim, dompi pra mim.
Ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ látọ̀dọ̀ ìyàwó wọn. Nínú ẹ̀yin àti Mọ́ládùn, ta ni ìyàwó àkọ́kọ́?
Gbogbo èèyàn ló mọ̀ pé èmi ni ìyàwó àkọ́kọ́. Mọ́ládùn ni ìyàwó mi.
Ẹ̀yin nìyálé.
Bẹ́ẹ̀ ni.
Báwo lẹ̀yin àti Bàbá Sùwé ṣe pàdé?
Ṣe rí, tí n bá ní Bàbá Sùwé ò tí ì di Bàbá Sùwé rárá. Tèmi àti Bàbá Sùwé ta ti mọra, torí street kan náà là ń gbé. Torí ẹni bá mọ Ìnábìrì àti Glover, wọ́n á ti mọ̀ pé ó súnmọ́ ara wọn gan, street kan lẹ máa ṣe bí. So débi pé Bàbá Sùwé, òun àtẹ̀gbọ́n mi tí mo tẹ̀lé, wọ́n jọ lọ sí school lóṣogbo ni. So ṣẹ́dẹ̀ mọ̀ pé kíní yẹn náà yìí wádìí sí àwọn boys tó yẹ pé tó bá nífẹ̀ẹ́ ara wọn, tó yẹ pé ìyá fi ilé ẹ̀ lẹ̀, á wá sí ọ̀dọ̀ rẹ̀, wọ́n lè lọ́jọ́ 3, lo ijọ́ 4. Ọ̀dà Mọ̀nsúrù gbọ̀ǹkan bẹ́ẹ̀, gbogbo wọn, Rafiu ló so gbogbo wọn lọ́jọ́ wà ní boys, gbogbo wọn pẹ̀lú àwọn Bàbá Sùwé jọ wà pọ̀. Lẹ̀ gbogbo gbà yẹn náà, kì í ṣe pé a ti máa fẹ́ra wa o. Mo fi ń sọ pé kán lè mọ̀ pé àgbà tèmi àti Bàbá Sùwé ta ti mọ́ra. Ó wá di níjọ́ kan ṣá, Bàbá Sùwé wá ní à ó dẹ̀ ń kí bàbá Mèrò ó wá wà ń gbà yẹn. Bàbá Mèrò máa wá ń wo ẹ̀gbọ́n wọn tó jẹ́ ẹ̀ sísítà wọn, Fọlákẹ́ ló ń jẹ́ nígbà yẹn. Bàbá Mèrò máa gbé bọ́ọ̀sì bọ́lẹ̀ kájà wá nígbà yẹn, bọ́ọ̀sì onípákó yẹn, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So wọ́n wá ya bàbá Mèrò sí ara mọ́tò yẹn báyìí. Bàbá Mèrò gbé kòkò sí ẹnu. So tí bàbá Mèrò bá ti lè gbé mọ́tò yẹn yọ sọ́dọ̀ wa ní Glover báyìí, wọ́n máa pe Bàbá Mèrò gbẹndugbẹndu kùn bí ọ̀yà, Bàbá Mèrò gbẹndugbẹndu. So wọ́n ṣà máa kọ nìyẹn. So kí nìyẹn wá wú èrò wá pọ̀, kí nìyẹn wá bú Bàbá Sùwé ní orí, kò jẹ́ Bàbá Sùwé ńgbà yẹn, ó wá wú lórí. So bó ṣe pé èmi, ẹ̀gbọ́n mi CD Glover, ó ṣàṣe pé àwa bíi mélòó kan nìyẹn. So ó wá ní à ó dẹ̀ wọ́n fi àdá eré sílẹ̀ o. Béèyàn bá dẹ̀ délé sílẹ̀ náà, èèyàn kan náà ló máa jẹ́ olórí, gbogbo wò ṣá lè jẹ́ olórí pọ̀. So sòfà tó yẹ pé òun ló dẹ̀ ní interest ló ṣe pè wá, abádẹ̀ ní ó dẹ̀ dá o. Àwa bẹ̀rẹ̀ eré yẹn ní ilé wa ní Glover, Èkó ní, Èkó ní.
Èkó.
Ẹ tí wọn bá ti lè dé City Hall, City Hall lẹ́kọ̀ọ́, tẹ bá so tẹ bá náà ń lọ sí Glover, Ìnábìrì, Òkè Pòpò, Wọ́n link mọ́ ara wọn ni. Àwa dá eré yẹn lẹ̀ ní Glover ní ilé wa, lẹ́kùn ilé wa, kànga tiẹ̀ wá ń bẹ̀. So ibẹ̀ la ti ń fi ìgbà yẹn, kò sí nǹkan kan, à ń fi bench. Bọ̀dá Àdìsá ló máa ń fi ọwọ́ lu bench. So ìgò, èèyàn kan tún wá mú pákó méjì, wọ́n á máa lù mọ́ ìgò. So ìgò yẹn máa ń sound bíi aago. So la máa fi ṣe opening glay nígbà yẹn. So Ṣínà dẹ̀kẹ̀rẹ́, òun náà wà ní ọ̀dọ̀ wa nígbà yẹn. Ṣínà yẹn, ilé kejì náà ni òun náà ń gbé bẹ́ẹ̀. Tó máa ń gbogbo wọn ṣá, wọ́n ṣáà máa gbọ́ ariwo bá ṣe ń kọrin entertainment yẹn, tá à ń kọrin, wọ́n á máa yọjú níbi òkè nǹkan kan. Bó ṣe di pé Sídí ó wá join wa nìyẹn. Ilé kejì ló ń gbé, tiwa 35, àwọn 33. Mọ́rìlì náà wà ń bẹ̀. Then ìgbó yá, àwọn yẹn ò ṣe wọ́n ṣe tí gbọ́ ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ kan péré, wọn mi lò pọ̀ lò pọ̀sẹ̀ kan. So wọ́n ṣe lójú ń tà wọn nìyẹn, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Àwọn yẹn ṣáà wọlé, ó wá pè mí nìkan. So èmi nìkan yẹn, mo ṣáà wà láàárín wọn, àṣà ń ṣeré yẹn lọ. Wọn ló yá, ká máa ṣe play. Èmi wá ń ṣe ọmọ Bàbá Sùwé, ń ṣe ọ̀rẹ́ Bàbá Sùwé kan, Òjé la máa ń pè, kọ́lọ̀ ń fọ̀rùn kẹ́ǹsì. Òun ló ní ìyàwó kan tó ń jẹ́ Sùwé náà nígbà yẹn. So Sùwé yẹn náà wá like Bàbá Sùwé, wọ́n jọ máa ń ṣeré. Ìyàwó ọ̀rẹ́ ni, wọn ò fẹ́ra wọn. So ìgbà tí Bàbá Sùwé máa dá ta máa déré sílẹ̀, so wá mú orúkọ lady tó like gan yẹn, so ló wá fi sọ èmi ní Sùwé. So ẹ̀gbọ́n mi tí mo ní mo tẹ̀lé yẹn, òun ló máa ń ṣe Dr. Jólójolò, òun ló máa ń ṣe Dr. Jólójolò nínú fíìmù wa nígbà yẹn. Bí nǹkan ó tún like bàbá Jólójolò yẹn, ó tún mú orúkọ wọn, ó tún fi sọ Jólójolò. So gbogbo aṣáǹgbá eré yẹn lọ, à ń bẹ̀rẹ̀. Ṣínà lẹ́kejì, òun ló máa ń ṣe ọkọ Sùwé nígbà yẹn nínú rehearsal yẹn. So àwa gbé Ṣínà yẹn, ó dẹ̀ máa ń gbé weight ní àmútọ́. So bó ṣe ráyè bá wa rí àmútọ́ yẹn nìyẹn. So nínú ọgbà àmútọ́ yẹn, níbi tó ti ń ṣe rehearsal yẹn, bẹ́ẹ̀ làwọn náà wá, Ṣínà wá gbàyè ńbẹ̀, àwa náà wá ń ṣe rehearsal ńbẹ̀. Ó wá di pé ṣe mọ̀, tó bá wá ń gbọ́lù, àwọn èèyàn á máa wọlé. Èmi nìkan náà tún lobìnrin láàrin wọn o, tí tó máa jó, èmi máa wà láàrin, ọkùnrin kan máa wà báyìí, ọkùnrin kan máa wà báyìí. Àṣà máa jó, a máa ṣe gbogbo ẹ̀. Nígbò yá, àwọn èèyàn ṣáà ń wá, wọ́n ń wá, ó di pé wọ́n wá ń join. Èmi dẹ̀ ni leader. So èmi ni máa ń ṣe interview fún gbogbo àtọkùnrin o àtobìnrin o. Èmi máa ń ṣe interview fún wọn wípé yẹn, wípé ṣé màmá ẹ̀ mọ̀ ń lé, wípé o fẹ́ ṣe tíátà, ṣé kìí ṣe pé torí a tún lè travel nsìn, ká náà ń gbére ọmọ school, a tún máa ń gbére ọmọ school káàkiri nígbà tẹ́ pa ti advance. Ká bá máa gbé eré jáde, ṣé àwọn òbí ẹ̀ mọ̀, ṣọ́ máa gbẹ́ láàyè, ṣọ́ máa ṣe? Ó dẹ̀ náà mọ̀, ọmọ ọdún mélòó ní ẹ̀, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. Ìgbà kan ó kan, màá mọ̀ mọ̀ tẹ inú wọn gan, màá tẹ inú wọn gan, torí ẹlòmíì kó má gbóyún wọ group. So kó má lọ ní bóyá onítíátà ló fún lóyún, nǹkan kan bẹ́ẹ̀, á lóun ò lóyún, ìgbà kan ó kan. So láti bẹ̀ lọ ṣá, bá ṣe upgrade yẹn, wá di pé a bẹ̀rẹ̀ sí ń wáyè síta sí orí television houses káàkiri, nǹkan kan.
So nínú ọ̀rọ̀ tẹ́ sọ́nsìn, ẹ̀yin àti Bàbá Sùwé jọ dá group yẹn lẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni, dandan ni, bẹ́ẹ̀ ni. So tí n bá fẹ́ ka pèèyàn kan wọn pàápàá náà lórí set nsìn, a máa pè ìyẹn ni Dr. Jólójóló yẹn.
So ẹ̀yin àti Bàbá Sùwé jọ dálẹ̀ ni?
Bẹ́ẹ̀ ni.
Irú èèyàn wo ni Bàbá Sùwé náà?
Irú èèyàn tó jẹ́ náà ni pé, ṣe mọ̀, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé kò ń mutí, kò ń mu sìgá, ṣùgbọ́n pé tó bá ní èèyàn like obìnrin.
Ọkùnrin tó bá dáa, tó bá gbajúmọ̀ láwùjọ, òun ní yàlè, òun ní sì ṣe sìná. Mo ní gbàṣẹ, mo dá lọ́pìn eyín fúnjowó, ìbàdí àrùn, ìdí ìlẹ̀kẹ̀, ẹni obìnrin kan lọ́nà tó bú ẹkún bí ọ̀bájọ́pẹ́ ni a sì jálẹ̀ ẹni.
Ìgbà tí Bàbá Sùwé bẹ̀rẹ̀ yẹn, ẹlẹ́ẹ̀jọ́ bẹ̀rẹ̀ ni, à ń wo lẹ rí pẹ̀lú Bàbá Sùwé tàbá àwọn tó jọ tó faranù wọn?
Ẹ à àwọn ẹni tó fara nù wọ́n ń gbà yẹn, in fact, ìgbà tó di gidi gan, bọ̀dá Yínká Quadri, ẹ̀yìn Gódógbó, òun àti Gódógbó yẹn, kódà 5 and 6 10 ni wọ́n jọ ń dáṣọ pọ̀, wọ́n jọ ń ṣe gbogbo ẹ̀ ní bẹ́ẹ̀. Ọ̀gá bàbá Gódógbó yẹn, ó ti ṣaláìsí, ó tẹ̀ ti ṣaláìsí tipẹ́tipẹ́tipẹ́tipẹ́ kí bàbá Sùwé tó ṣaláìsí, ìyẹn Gódógbó yẹn. So àwọn ṣàjẹ ẹ̀yìn, kí ló ti ń pè é, Lọlá Ìdíjẹ́. So gbogbo wọn bẹ́ẹ̀, wọ́n fẹ́ bẹ̀ táwọn náà ń bá wa ṣe eré ńgbà yẹn, nígbà tá yìí ń gbé eré káàkiri. Latin, Ògògó, Ọ̀pẹ̀bẹ́ náà wá join group ni. So Ọ̀pẹ̀bẹ́ join group ní, ọmọ group ẹ̀ lọ̀pẹ̀bẹ́.
My brother, iṣẹ́ tíátà ló ń bẹ̀yìn sí?
Bẹ́ẹ̀ ni.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Adébọ̀wálé Junior Omidina.
Adébọ̀wálé Junior Omidina.
Inú iṣẹ́ yẹn, tíátà yẹn lẹ bí wọn sí?
Ah, bẹ́ẹ̀ ni.
Ọmọ Bàbá Sùwé ni.
Bẹ́ẹ̀ ni, òun ló dúró nídùúró first born fún mi ṣá. So kì í ẹ òun ló dúró nídùúró first born fún mi.
Ìgbà ní Bàbá Sùwé ti jáde láyé náà?
November 22nd, 2021.
Tó ń lọ pọ́dún 4 ní November yìí.
Wọ́n lọ pọ́dún 4 báyìí.
Ọdún 4.
Ní November yìí.
Kí ló ṣẹlẹ̀ ńgbà tán sick?
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.
Kí ló ṣẹlẹ̀ ńgbà tán sick?
Ìgbà tí sickness Bàbá Sùwé máa bẹ̀rẹ̀ yẹn, bí eré bí àwàdà, bí eré bí àwàdà ní nǹkan kan bẹ́ẹ̀ yẹn. Bóyá partial stroke la máa pè, tó ti yé yín sìn, torí stroke tiẹ̀ kò lè ẹ ó máa ń sún ẹsẹ̀ nílẹ̀ ni, kì í ṣe pé ó jókòó sójú kan yẹn bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ó kọ́ jókòó sójú kan ni bẹ́ẹ̀. Tó bá dẹ̀ máa dìde, ó kọ́kọ́ ń dìde fúnra rẹ̀, ó ń sún ẹsẹ̀ yẹn, ó ń súnlẹ̀, ó ń súnlẹ̀. So along the line, gbòòyà, ó kọ̀ di ẹni tó wá jókòó débi pé àfi tó bá ń pilot ẹ̀ rìn so wọ inú ìyà rẹ̀ kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀. Ó dẹ̀ di ohun tí ó ń le, ó ń le, ó ń le, ó ń le. Láì ìgbà kan, èèyàn kan, commissioner of health ṣá, wọ́n ní ó dìídì sponsor yìí pé ó lọ sí LUTH. Wọ́n wá gbé Bàbá Sùwé lọ sí LUTH wípé kó máa tọ́jú ẹ̀ níbẹ̀ nípa ẹsẹ̀ yẹn, kó máa tọ́jú ẹ̀ ní LUTH yẹn, pé òun ò mind pé iyekíye tó bá máa ná òun. Along the line, Esther Ajayi ìyẹn tún fún ní 10 million. Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ míì náà wọ́n donate owó fún, ló fi lọ sí, ló fi travel ní ìgbà yẹn. Ìgbà tó dẹ̀ máa tẹ̀mí pé bóyá tó bá tẹ̀ máa dé, ó máa rìn dáadáa dáadáa, ṣémṣém ni. Mo fẹ́ lè nígbà tó dé gan, ó tẹ̀ tó wá worst sí ni. So ó ṣáà wà ń lé ṣá, ó wà ń lé, ó wà ń lé bẹ̀ tí ó máa ń gbé lọ ṣe medical check up ní títí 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 tí nígbò wáyá, kíní yẹn ṣáà wùpù ẹ̀, ó wùpù ẹ̀ gan débi pé ó dé stage kan, kò lè jẹun, kò lè jẹun, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So ọmọ kan gbà yẹn tí ó dẹ̀ wálé ní àti Ghana gbà yẹn, tó bí síta, kò pẹ́ tí mo dẹ̀ bá ṣe, Ọlọ́run ní ṣá, kì í ṣe èmi. So tí mo bá ṣàgbà ọmọ yẹn tí mo ní rẹ̀, nígbà tí ìyá ọmọ yẹn sunkún wá bá mi, so ó lọ pé ó ṣẹ̀ lé ní ó lọ pé oṣù 2 pàápàá tí mo bá rìnrìn yẹn ni Bàbá Sùwé kú yẹn, tí mo bọ́ ọmọ yẹn rìnrìn tó ṣẹ̀ mọ́ bàbá ẹ̀. Ó wá jọ̀yìn eré, ìyá ọmọ yìí ó wá jọ̀yìn eré nígbà tá a wà lámùútọ́, ó wá jọ̀yìn eré nígbà tá a wà lámùútọ́. So àṣé bó ṣe wọnú group nígbà tó dẹ̀ wá jọ̀yìn eré yẹn, it was 1980, torí 1979 la dá eré sílẹ̀, stroke 1980, stroke 1980 tó dẹ̀ wọ inú group báyìí. Mo mọ̀ pé ẹ mọ̀, èmi ò ń ṣọ̀yàn, èmi ń lọ school, so kò jẹ́ kí n mọ ohun tí tó kò jẹ́ kí n mọ ohun tó ń ṣẹlẹ̀.
Aláǹkéré.
Kò sẹ́bí o, pé kò sára, bàbá mi ti lọ.
Èèyàn ṣáwọn èèyàn yọjú ni?
Ẹ sà ṣe rí, kò ń ṣe pé àwọn èèyàn yọjú bọ̀, ṣe rí àwọn tí mo expect ó jẹ́ kí n rí pẹ̀lú daddy, láwọn tó súnmọ́ wọn dáadáa, mo ò rí wọn. Ó dùn mí débi pé daddy mi gan máa ń bá mi sọ pé mi ní dárúkọ pé ṣé èèyàn báyìí, èèyàn báyìí, èèyàn báyìí ló yẹ kó ṣe báyìí fáwọn. Mo ní, "Daddy, ẹ má rò pé wọn ò rán wọn sí yín, pọ́lọ́run ò rán wọn sí yín nìyẹn, pé tọ́lọ́run bá rán wọn sí yín ni, wọ́n máa gbárùkù tì yín." But àwọn ẹbí wá, àwọn artist míì náà wá, mo ṣe rántí Jigan. Jigan Bàbá Ọjà, yes, Jigan wá, ó fún wọn lówó. Yomi Fábíyì, àwọn náà gbìyànjú.
Bàbá Sùwé.
Respect.
Ẹ sọ fún àwọn ẹ̀kọ́, stay safe.
Stay safe.
Yes sir.
Stay safe.
Níjọ́ tí daddy máa ṣaláìsí gangan gangan, mo lọ sí gym ni, mo wá ń bọ̀, torí bọ́ọ̀ ni mò ń play, so mo wá ń bọ̀ padà. Ìgbà tí mo wá ń bọ̀, bí mummy mi ṣe pè mí nìyẹn pé bàbá ẹ̀ lòun fẹ́ rí ẹ, òun fẹ́ rí ariwo ẹ ló ń dárúkọ. Mo wá lókè.
Mo fẹ́ yà sọ́dọ̀ ọ̀rẹ́ mi kan bọ̀, mo wá fi ìrìn yẹn, mo ṣáà filẹ̀, mo ṣáà wá sí. Wọ́n ṣáà nawọ́ sí mi ní ọ̀kan, wọn ò lè sọ ọ̀rọ̀ mọ́. Bí ṣe lọ bá wọn nìyẹn. Ògì kan dẹ̀ wà lórí tébù tí mo ti ní kí ọ bá wọn pò sílẹ̀. Tó bọ́ ẹ bá wọn pògì yẹn sílẹ̀, mi wá débẹ̀, mo wá ní kí ló dé tí wọn ì tí ì fún daddy ní ògì yìí? Mo ṣáà fẹ́ máa bínú sí ẹni yẹn. Ẹni yẹn ṣáà ní kí n má bínú pé daddy ṣáà ní pé àwọn fẹ́ rí mi. Pé nǹkan mo wá lókè. So ìgbà tí màá gbógi yẹn, mo wá gbórí wọn sí orí ẹsẹ̀ mi, mo ṣáà ń fún wọn ní ògì yẹn mu. Ó wá dọwọ́ mi, mo wá ń wò mí. Ó fẹ́ sọ̀rọ̀, but wọn ò lè sọ. Bí sáré pé nọ́ọ̀sì nìyẹn. Nọ́ọ̀sì yẹn ṣáà wà. Mo wá pe bọ̀dá Yomi Fábíyì pé, ah, mo ti ná owó pé bọ̀ nǹkan báyìí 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 ni mo need fún daddy o. Ó ṣáà send owó sí mi ní ọjọ́ yẹn. Mo wá sáré pe nọ́ọ̀sì yẹn.
Ìyẹn Yomi Fábíyì.
Yes. So wọ́n wá ń treat daddy lọ́wọ́, wọ́n ṣáà ń bá mi sọ, wọ́n ṣáà ń nawọ́ yẹn, wọ́n fẹ́ sọ nǹkan kan fún mi because kó tó ṣaláìsí náà, wọ́n láwọn fẹ́ sọ àwọn ọ̀rọ̀ kan fún mi. But ẹ mọ̀, ìgbà míì àyè máa wà, kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ máa wà, kò ní sáyè. Ó lè jẹ́ time tèmi bá ń lọ sí field ni wọ́n máa ní, ok, tí bá dé a máa sọ̀rọ̀, ok, mo lè ti dé, ó ti sùn. So ẹ mọ̀, so irú nǹkan bẹ́ẹ̀. So ìjọ́ yẹn ṣá, mo ṣáà fún wọn ní ògì yẹn, bí ń fún wọn lọ́wọ́ ni daddy kọ́, wọ́n fẹ́ sọ̀rọ̀, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀, wọ́n kọ̀ di ọwọ́ mi mú, ṣáà pọ̀ di ọwọ́ mi mú gan, wọ́n á wojú mi báyìí, wọ́n fẹ́ sọ̀ bọ̀ wọn ò lè sọ. Mo wá ní okay, kọ́ ṣáà rọra mú ògì yẹn, bọ́yá rọra mú ògì yẹn, bọ́yá rọra mú, wọ́n wá rọra relax díẹ̀. Mo wá ní kí n lọ fọ aṣọ tí mo fi lọ sí gym. Ìgbà tí màá fọṣọ yẹn, kò pẹ́ tí mo fẹ́ fọṣọ yẹn tán bí kí n lọ sa, mo kàn gbọ́ tí mummy mi pè mí ni pé, "Junior, Junior, Junior, daddy ẹ̀, daddy ẹ̀, daddy ẹ̀, wá wo bóyá ń ṣe o." Mo wá wò wọ́n báyìí, mo ní, "Ah, daddy, kí ló ń ṣe yín?" Bí ṣe gbórí wọn sí ẹsẹ̀ mi nìyẹn. Mo wá gbórí wọn sọ́wọ́ mi náà, mo wá ní, "Ah, daddy, kí ló ń ṣẹlẹ̀?" Wọ́n wá ń wò mí, wọ́n fẹ́ máa sunkún, wọ́n wá ń wò mí, wọ́n wá dé stage kan, wọn ò lè sọ̀rọ̀ mọ́. Mo wá wò wọ́n, wò wọ́n, wò wọ́n. Nọ́ọ̀sì yẹn náà wà ńbẹ̀, mummy mi náà wà ńbẹ̀. So ẹsẹ̀kẹsẹ̀ bí daddy ṣe dákẹ́ sí mi lọ́wọ́ nìyẹn. So ó dùn mí wọnú egungun pé àwọn tí mo expect tó yẹ kó wá, wọn ò wá. Ṣé bí ṣe post fídíò yẹn báyìí, bọ́rẹ̀ mi kan ṣe rí nìyẹn. Òun ò tiẹ̀ message mi, bóyá fi sí Facebook nìyẹn. Ìgbà tó máa fi sí Facebook báyìí, Facebook kọ̀ gbé ni, ó ti wá fídíò yẹn wá ń trend. Tó báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí ní message mi lọ́tùn lósì, lọ́tùn lósì yẹn pé ṣé Bàbá Sùwé ti kú ní nǹkan kan kan kan, because ó dùn mí gan. Àwọn tí mo lérò pé máa rí kọ́ ni mo rí tó close mọ́ daddy gan. Àwọn ẹbí mi náà wá, àwọn ọ̀rẹ́ mi náà wá. Ẹ mọ̀ wẹ́, àwọn òṣèré náà wà nù wọn, but mo kàn lè dárúkọ. Tí bá ní máa dárúkọ, ó pọ̀, because ìgbà tí daddy wà láyé, àwọn tí máa ń rí pẹ̀lú wọn, wọ́n pọ̀. But ìgbà tó ṣaláìsí, ìgbà tó sick gan, out of 100%, tipátipá ni mo fi rí 5% nínú wọn. Mo wá lè sọ o bóyá ń lọ sọ́fíìsì wọn lọ wò wọ́n o, because tèmi bá drive wọn, tí bá kàn ti drop wọn lọ́fíìsì, èmi lè ní match, màá ní, "Daddy, mo ń lọ train, màá padà wá gbé yín ní time bye bye bye."
Lẹ́yìn tó wà ní.
So tí bá dẹ̀ tí wá gbé wọn, mo mọ̀ bóyá time tèmi bọ̀. Tó bá yẹ pé àwọn èèyàn wá gidi, wọ́n wá ń wò wọ́n ni ìṣe tí nǹkan máa wò wọ́n lé náà, tèmi náà máa rí pé àwọn èèyàn wá ń wo bàbá yìí.
Ìyàwó Bàbá Sùwé, báwo ni nǹkan ṣe wá rí látìgbà tí Bàbá Sùwé ti jáde láyé?
Sá. Ẹ ṣe. Wọ́n ní ní rẹ má ní òun léèyàn, kéèyàn dẹ̀ ní Ọlọ́run kó má ní èèyàn ní èèyàn. Ṣe mọ̀ ní wọ́n ṣe ìwọ̀nba tí wọ́n lè ṣe. Ọlọ́run ló ń bá ẹ̀dá gbé ẹrù ẹ̀, kì í ṣọ̀tẹ̀. Ọlọ́run ló ń bá ọmọ mi gbé ẹrù ẹ̀, ló ń bèmi àti àwọn ọmọ gbé ẹrù wa. So mọ̀ pé ìrànlọ́wọ́ Ọlọ́run ní kẹ́dàá máa retí, kó má retí ìrànlọ́wọ́ látọ̀dọ̀ èèyàn. Ní tí mo kàn mọ̀ nìyẹn.
Kí ni iṣẹ́ tẹ̀yin ń ṣe?
Ṣe rí, as at now, mi ì níṣẹ́ kankan tí mò ń ṣe, torí pé kí ni tí n bá ní kí n iye iṣẹ́ tí mo mọ̀ ó pọ̀ gan-an. So gbogbo irun mo mọ̀ ọ́ ṣe, ọjà, gbogbo àwọn nǹkan irun, nǹkan nǹkan ní shampoo ní nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, neutralizing nǹkan nǹkan, gbogbo ẹ̀, Dettol, gbogbo ẹ̀, nǹkan nǹkan bẹ́ẹ̀ mo mọ̀ ọ́ ṣe, but kò sí agbára láti ní bóyá mò ń ṣe wọ́n sí ọjà. Ìwọ̀nba èyí tí mo mọ̀ ọ́ ṣe náà nínú kí n tà á ní àdúgbò, mo kàn fi ń pawọ́ dà. So òun ni. But ká ní mo jẹ́ èèyàn kan fẹ́ pé ó ní ṣọ́ọ̀bù sìn débi pé wọ́n á máa kó kinní yẹn, màá máa ṣe jọ sí ṣọ́ọ̀bù nǹkan, màá láwọn ọmọ ọ̀dọ̀ nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn tó máa máa assist mi láti ṣe nǹkan nǹkan bẹ́ẹ̀, àjọ máa ṣe. But nígbà tí ò dẹ̀ sí olùrànlọ́wọ́, But mo dúpẹ́ fún Ọlọ́run pé ìwọ̀nba tọ́rọ́ kọ́bọ̀ tí ọmọ mi tó ń rí, ó fi ń bọ́ mi.
Ṣé ká sọ pé ọmọ yín ló ń bọ́ yín báyìí?
Bẹ́ẹ̀ ni, àtọlọ́run.
Ṣé ká sọ pé ẹ̀yin lẹ̀ ń bọ́ mọ́mì báyìí?
Lágbára Ọlọ́run.
Ṣẹ́yìn ti níṣẹ́ tẹ̀ ń ṣe ni?
Well, bọ́ọ̀ ni mò ń play. So bọ́ọ̀ tí mo dẹ̀ ń play yẹn náà, mo tún máa ń ṣe àwọn online business kọ̀ọ̀kan jẹ́ pé ó fún mi ní tọ́rọ́kọ́bọ̀.
Tí kì í ṣe bẹ́ẹ̀ máa ń ṣe bí àwọn CBEX yẹn?
Yes, mo ti ṣe CBEX náà, but Ah, $2,300 mi lọ gbé lọ.
Ṣáà gbowó yín lọ? Sá?
$2,300. So owó yẹn náà, mo fẹ́ fi sponsor ara mi fún bọ́ọ̀ tí mò ń play.
Aláǹkéré.
Ẹ ní àtìgbà tí bàbá Sùwé ti kú, tí wọ́n bá náà dìde, irọ́ ni, irọ́ ni mo pa. Ṣe mọ̀ pé mo sọ síwájú pé Ọlọ́run ni kí kó ṣèrànlọ́wọ́ ẹ̀dá.
Ọlọ́run ló ràn yàn lọ́wọ́ o, ṣùgbọ́n ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ń wo ètò yìí pátá, ìyàwó bàbá Sùwé fẹ́ sọ tẹlifóònù nọ́mbà wọn àti àkáǹtì nọ́mbà wọn. Gbogbo ìrànlọ́wọ́ tí Ọlọ́run bá fi sí yín lọ́kàn láti bá mi ṣe fún wọn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ ní dúpọ̀ ọ̀sán gan o.
Àmín Jésù.
Ẹ ò ní di opó ọ̀sán gan o.
Àmín.
Ẹ ò ní dúpọ̀ ọ̀sán gan o.
Àmín, àmín.
Ó máa pé ọdún 4 tí bàbá Sùwé ti jáde láyé. Ṣé irú bàbá Sùwé láyé ló máa jáde láyé ní nǹkan bí ọdún 4 tíyàwó wọn máa dé ẹni tí ò rí nǹkan kan tó ń ṣe, pẹ̀lú gbogbo òkìkí, pẹ̀lú gbogbo orúkọ, pẹ̀lú gbogbo bọ́pọ̀ èèyàn ṣe mọ̀ wọ́n, pẹ̀lú gbogbo iṣẹ́ tó ti ṣe?
Wọn mówó ẹ̀ wá. Wọ́n ti believe pé gbogbo ìgbà yẹn, ṣe mọ̀ pé eré àwọn stations là ń gbé káàkiri, eré television kan, àwọn ọ̀jẹ̀ dẹ̀ ti believe pé gbogbo ìgbà yẹn àwọn ti sanwó táwọn máa sọ fún bàbá Sùwé. So wọ́n ti believe pé gbà tí bàbá Sùwé dẹ̀ ti kú, ah, kí ni tí ó tún wá kù, pé ṣe bí ó ti gbowó iṣẹ́ ẹ̀ nígbà yẹn.
Ó dà, ẹ bá mi sọ tẹlifóònù nọ́mbà àti àkáǹtì nọ́mbà tán lè pè yín sí.
Ẹ phone number mi, 08060036904. Telephone number nìyẹn.
Àwọn tó bá fẹ́ ṣe support fún wọn.
Access Bank yẹn, but account number mi tí mo fi ń gba owó òun ni 0058112744.
Lẹ́ẹ̀kan sí i.
0058112744.
Orúkọ wo ló wà ń bẹ̀?
Access Bank, ọmọ àrí Táíwò Ayọ̀délé Mòrónrántí.
Táíwò
Ayọ̀délé Mòrónrántí.
Náà, kí lẹ ní tẹ́ fẹ́ sọ fún gbogbo àwọn olólùfẹ́ daddy yìí?
Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olólùfẹ́ daddy mi nílé lóko. Mo dúpẹ́ gbogbo support tá à ń rí látọ̀dọ̀ yín, àwọn videos, àwọn likes tá à ń rí lórí àwọn fídíò àṣẹ àdẹ̀sí rí àwọn kan tó yìí ń post, àwọn
Máì yọ mic ẹ̀.
Mo sì fẹ́ sọ̀rọ̀.
ará àwọn kan tó yìí máa ń béèrè nípa wọn. Mo dúpẹ́ gan lọ́wọ́ yín and gbogbo ìdáwọ́lé yín á yọrí sí rere. Gbogbo ìrìn yín, ẹ̀ ní jáàmù o. Ọlọ́run á máa ṣàánú yín. Gbogbo ìdílé yín lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ̀ ní kábàámọ̀ o.
Ṣe mọ́mì, ẹlẹ́tún lọ́rọ̀ tẹ́ fẹ́ bá àwọn èèyàn sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ tí mo fẹ́ báwọn èèyàn sọ òun ni ìrànlọ́wọ́ nípa ọmọ mi tí ó jókòó yìí, torí bó ṣe wà yẹn, footballer ni, ó máa ń gbá bọ́ọ̀lù.
Ní ọmọ bàbá Sùwé.
Ìyẹn ọmọ bàbá Sùwé tó ń wò yìí, ó máa ń gbá bọ́ọ̀lù, footballer ni. But ìrànlọ́wọ́ tí mo fẹ́ káwọn èèyàn bá mi ṣe fún mi pé àwọn èèyàn ní tí ó bá ráyè, tó bá fi lè ráyè travel, wípé so pé á lè meet up àwọn èèyàn tí wọ́n lè jọ máa, tí wọ́n máa tún jẹ́ pé wọ́n máa lift ẹ̀ up fún eré bọ́ọ̀lù yẹn dáadáa. So òun ni nípa ìrànlọ́wọ́ tó máa bá mi ṣe fún ọmọ mi láti lè jẹ́ pé bóyá kò tẹ̀ travel, kó lọ bá àwọn ẹni tó jẹ́ pé yes, kò Tó tún lè support ẹ̀ lọ́hùn.
Wọ́n tún sì lè support.
So mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, olólùfẹ́ ọmọ mi náà àti olólùfẹ́ bàbá Sùwé, wípé lórúkọ Jésù, lórúkọ Jésù, ilé àtọ̀nà yín kò ní dàrú. Olúwa á máa fi ṣọ́ ẹ̀ṣọ́ yín. Gbogbo ẹ bá ṣe ń lọ tẹ̀ ń bọ̀, ẹ dáwọ́ mọ́tò ni o, ẹ̀gún ni o, wọ́n wà yín ni o, kò ní jẹ́ kó síkú yín lórúkọ Jésù. Àwọn ọmọ yín gbogbo wọn pátá, àwọn náà arógolo lórúkọ Jésù, wọn ò ní kú fún yín o. Ẹ̀yin náà dẹ̀ ní fàìsàn ló gbà o, ẹ̀ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ o lórúkọ Jésù. Ọlọ́run á bá mi dúró tì yín o, Ọlọ́run á dúró tì yín, kò ní fi yín sílẹ̀ o.
Nílé lóko lọ́nà kò ní fi yín sílẹ̀ o lórúkọ Jésù. Gbogbo ẹ̀yin olólùfẹ́ Bàbá Sùwé náà nílùú òyìnbó pátápátá àti Nàìjíríà, gbogbo yín pátá, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín náà o. Gbogbo ibi táwọn ọmọ yín náà bá ń wà, wọ́n á rá láàánú o. Account number mi 0058112744, Access Bank. Orúkọ tẹ máa bá ń bẹ̀ ni Táíwò Ayọ̀délé Mòrónrántí. Telephone number mi òun ni 008060036904. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.